Olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ọ̀ṣun, APC, Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ó mà ti padà sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tóun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe ní ilé Tinubu tó wà ní ìlú Èkó, tí Bọ́lá Oyèbámijí sì ti jẹ́ kó di mímọ̀ o wípé ìwòye ọdún tó ń bọ̀, òun yóò tún padà lọ kí Tinubu gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Èèyàn pé òun yóò ti gbàṣàkóso ìpínlẹ̀ Ọ̀ṣun, tóun yóò sì ti lé gómìnà Adémọ́lá Adélékè kúrò lórí àlééfà. Ẹ rántí wípé agbo òṣèlú ó ń gbóná janjan ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ báyìí, nítorí pé ètò ìdìbò láti yan gómìnà tí yóò darí ìpínlẹ̀ náà fọdún 4 míì ó ti ń súnmọ́lé, ó sì ti ń bọ̀, èyí tí yóò wáyé lọ́jọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, èèyàn the 15th of August 2026, tó yìí jẹ́ pé àjọ elétò ìdìbò, ìyẹn Independent National Electoral Commission, INEC, wọ́n ti fi àwọn orúkọ àti ẹgbẹ́ òṣèlú 14 ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò kópa nínú ètò ìdìbò náà, wọ́n ti fi orúkọ wọn síta. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nínú àwọn 14 àti ẹgbẹ́ òṣèlú 14 tó fẹ́ kópa nínú ètò ìdìbò ọ̀hún, gbogbo ayé ló ti mọ̀ pé ẹgbẹ́ òṣèlú àti olùdíje mẹ́ta ló fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, àti pé nínú àwọn mẹ́ta ìní ẹni tí yóò jáwé olúborí sì yóò ti wá, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè tó fẹ́ ṣe sáà kejì nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, àti Aṣíwájú Bọ́lá Oyèbámijí ti ẹgbẹ́ òṣèlú APC, àti Honourable Najim Abdulsalam ti ẹgbẹ́ òṣèlú ADC. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí iná lórúkọ tó fẹsẹ̀ múlẹ̀ jù, tó sì ti dájú pé ọ̀kan láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni yóò jáwé olúborí lọ́jọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ẹni Aṣíwájú Bọ́lá Oyèbámijí tó ti fi ìgbà kan rí jẹ́ kọmíṣánná ọrọ̀ ajé fún ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni ó ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kí ikú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyà tó kọjá ní ilé Tinubu tó wà lágbègbè Bọ́dílọ̀ yún ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé ẹni tó mú Bọ́lá Oyèbámijí lọ bá Tinubu láti ṣe ìpàdé òun náà ni gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà ohun tó ń wọlé sórí omi lásìkò yìí, Alhaji Isiaq Oyètọ́lá. Òun ni ó mú Bọ́lá Oyèbámijí lọ, nítorí pé òun ni ó fa Bọ́lá Oyèbámijí sílẹ̀, ọmọlẹ́yìn ẹ̀ ní nínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣá nínú ìpàdé tí wọ́n ṣe, àwọn pé Tinubu béèrè ibi tí ìpolongo ìbò dé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ Oyèbámijí. Bẹ́ẹ̀ lóyèbámijí fi gbogbo ẹ̀ tó Tinubu létí, tó sì bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Tinubu lásìkò ètò ìdìbò náà. Ṣá ò, lẹ́yìn ìpàdé yìí ni Oyèbámijí báwọn oníròyìn sọ̀rọ̀, tó sì jẹ́ pé níṣẹ́ ló jẹ́ kó di mọ̀ pé òun lòun yóò jáwé olúborí. Ó ní níwòyí ọdún iléyà tó ń bọ̀, ó ní bòun bá wá kí Tinubu báyìí, òun yóò ti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.